Ẹ̀yin tẹ́ ń gbọ́ mi káàkiri gbogbo orílẹ̀-èdè àgbáyé, mo lérò pé ire, ayọ̀, àlàáfíà, ìgbéga ni mo bá yín. Tó bá rí bẹ́ẹ̀, ọpẹ́ ni fún Olúwa. Orúkọ mi ò tí ì yí padà, èmi lọmọ yín, àbúrò wòlíì. Mo ní àwọn kan máa ń pè mí ní Ayọ̀bámi. Wo, èmi kò mà ní rọra mi, ṣùgbọ́n bàbá tí ó rán mi, òun lẹni tó fún mi ní àṣẹ ohun tí èmi yóò wí àti èyí tí èmi sọ. Ògo ni forúkọ Olúwa lókè ọ̀run. A rán mi sí ọ ni, a ní kò yé rojọ́ ẹlẹ́jọ́. Wọ́n ní tiẹ̀ gan wà ní ara rẹ, bẹ́ẹ̀ ni tèmi wà ní ara mi. Wọ́n ní ò gbọ́dọ̀ ro ẹjọ́ ẹlẹ́jọ́, pàápàá jùlọ ìránṣẹ́ Ọlọ́run ọ̀gá ògo. Wọ́n ní ò gbọ́dọ̀ ro ẹjọ́ wọn. Ha, màmá mi, bọ̀dá, ìyá, bàbá mi, ẹ̀gbọ́n àti àbúrò mi, wọ́n ní ò gbọ́dọ̀ ro ẹjọ́ ẹlẹ́jọ́. Wọ́n ní tìrẹ gan wà ní ara rẹ. Wọ́n tèmi máa wà ní ara mi. Bẹ́ẹ̀ ni, wo, ò gbọ́dọ̀ rìn nípa ti ara. Ẹni ẹ̀mí ni ọ́, bẹ́ẹ̀ ni o, ẹni ẹ̀mí ni ọ́. Ò gbọ́dọ̀ ro ẹjọ́ ẹlẹ́jọ́. Á rán mi sí ọ ni, a ní kí n lọ sọ fún ọ pé wo, ò gbọ́dọ̀ ro ẹjọ́ ẹlẹ́jọ́ nítorí pé tìrẹ wà ní ara rẹ, tèmi wà ní ara mi. Bẹ́ẹ̀ ni, wọ́n ti ẹ̀dí kí n bi ọ́ ní ìbéèrè pé wípé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí ẹ̀ yẹn, wọ́n ní ìjẹ́ o tilẹ̀ nérò rẹ̀ tí ó tiẹ̀ náyè rẹ̀. Wo, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí èmi ni mo máa ń sọ. Wo, wọ́n ní ṣé mo nérò rẹ̀ pé ó lè ṣẹlẹ̀ sí mi? Ìdí nìyí tá a fi rán mi sí ọ pé o ò gbọ́dọ̀ ro ẹjọ́ ẹlẹ́jọ́, o ò gbọ́dọ̀ bá tèèyàn kan jẹ́ láti fi tú ayé ara rẹ ṣe. Wo, wọ́n ní o ò gbọ́dọ̀ jẹ́ onílé onílé ní kó fi bo ti ara rẹ. Wọ́n ní o ò gbọ́dọ̀ ro ẹjọ́ ẹlẹ́jọ́, pàápàá jùlọ ìránṣẹ́ Ọlọ́run ọ̀gá ògo. Wo, kò sẹ́ni tí ò lè ṣe àṣìṣe. Bẹ́ẹ̀ ni o, kò sí ẹni tí ò lè ṣe àṣìṣe. Já wọnú ọ̀rọ̀ Ọlọ́run lọ, já wo tí bàbá mi ní fún ọ nínú ìwé Róòmù orí 8 ẹsẹ̀ 5. Já wo tó sọ gan. Ìwé Róòmù orí 8 ẹsẹ̀ 5, Bíbélì wípé nítorí àwọn tí ó wà nípa ti ara, wọ́n á máa ro ohun ti ara, ṣùgbọ́n àwọn tó wà nípa ti ẹ̀mí, wọ́n á máa ro ohun ti ẹ̀mí. Nítorí èrò ti ara ikú ni, ṣùgbọ́n èrò ti ẹ̀mí ìyè àti àlàáfíà. Nítorí èrò ti ara ọ̀tá ni sí Ọlọ́run, nítorí kì í tẹríba fún òfin Olúwa, ó kò tilẹ̀ lè ṣe é. Bẹ́ẹ̀ ni àwọn tí ó wà nínú ti ara wọn kò lè wu Ọlọ́run, ṣùgbọ́n ẹ̀yin kò sí nínú ti ara bí kò ṣe ti ẹ̀mí, ìbá ṣe pé ẹ̀mí Ọlọ́run gbé inú yín. Ṣùgbọ́n bí ẹnikẹ́ni kò ní ẹ̀mí Kristi, òun kò sí nínú ẹni tirẹ̀. Ẹni tí ò bá wà nínú Kristi, òun kò sí nínú ẹni tirẹ̀. Wọ́n ní ò gbọ́dọ̀ jẹ́ kí ẹran ara darí ayé rẹ ni. Wọ́n ní ẹni ẹ̀mí ni ọ́. Wọ́n ní ò gbọ́dọ̀ gba ẹran ara láàyè láti darí ayé rẹ. Wọ́n á rán mi sí ọ pé kí o jẹ́ kí ẹ̀mí Ọlọ́run kí ó máa darí ayé rẹ. Àìsí ẹ̀mí Ọlọ́run nínú ayé rẹ, òun ló máa fi ń ro ẹjọ́ ẹlẹ́jọ́, ẹjọ́ ẹni tí ó kàn án. Wo, kò sẹ́ni tí ò lè ṣubú. Ìwọ ń wò wípé ìránṣẹ́ Ọlọ́run yẹn kò yẹ kó ṣubú sínú ohun tó ṣẹlẹ̀ sí yẹn. Ìwọ ò mọ̀ wípé ẹlẹ́ran ara ni gbogbo wa. Bẹ́ẹ̀ ni o, níwọ̀n ìgbà tó jẹ́ pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí ọ, ò nírò rẹ̀ sí ayé ara rẹ. Mélòó mélòó ni àwọn èèyàn tó wá ń sọ ọ̀rọ̀ wọn, ò gbọ́dọ̀ sọ̀rọ̀ ẹjọ́ ẹlẹ́jọ́. Ìjẹ́ ò mọ̀ wípé àìní Jésù gẹ́gẹ́ bí Olúwa àtolùgbàlà rẹ yẹn ni o, òun ló fi fún ọ lórí ọ̀fẹ́ láti máa ro ẹjọ́ ẹlẹ́jọ́. Ìbá jẹ́ pé ó wà nípa ti ẹ̀mí, à ń darí rẹ nínú ẹ̀mí, ó lè ráyè àti ojú láti fi ro ẹjọ́ ẹlẹ́jọ́. Wo, kí n tó máa lọ, wọ́n ní kí n sọ fún ọ ni, wọ́n ní kí n bọ́ sọ̀rọ̀ pé o ò gbọ́dọ̀ ro ẹjọ́ ẹlẹ́jọ́. Wọ́n ní kó o fi ayé rẹ fún Jésù gẹ́gẹ́ bí Olúwa àtolùgbàlà rẹ, kó o bá lè délé ológo, torí pé ilé ológo ló yẹ èmi àtiwọ́ o. Ò gbọ́dọ̀ lọ sọ̀rọ̀ àpáàdì o. Tó bá ṣetán láti fi ayé rẹ fún Jésù, kó yé ro ẹjọ́ ẹlẹ́jọ́ mọ́, kó yé ro ẹjọ́ ẹlẹ́jọ́, kó lè máa rìn nípa ti ẹ̀mí. Máa wí tẹ̀lé mi: Jésù Olúwa mi.
Mo gbọ́ ní àgbàtàn, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, kórúkọ mi sínú ìwé ìyè. Láti òní lọ, mi ò padà sínú ẹ̀ṣẹ̀ mi mọ́. Ìwọ nìkan ṣoṣo ni mo fẹ́ máa sìn títí ọjọ́ ayé mi. Jésù, kórúkọ mi sínú ìwé ìyè láti òní lọ. Àlàáfíà. Jésù Olúwa wa. Àmín. Mo kí ọ kú oríire nítorí pé a ti kọ orúkọ rẹ sínú ìwé ìyè. Máa lọ, má dẹ́ṣẹ̀ mọ́. Àlàáfíà. Tó bá ní tó fẹ́ bá mi sọ, pè mí sí 07037739511. Mo sọ̀rọ̀ sínú ayé rẹ bí Olúwa ti ń bẹ nínú ẹni tó pè mí tó rán mi níṣẹ́ ọ̀hún. Láti òní lọ, gbogbo tó dára tá a ti gbà lọ nínú ayé rẹ, bó ṣe ń gbọ́ ohùn àbúrò wòlíì, lórúkọ Jésù, Ọlọ́run dá padà fún ọ. Yes, Jésù Olúwa wa. Àmín. God bless you.